Torí kí wọ́n bá rí wa lẹ́nu ibi.
Ọ̀gbọ́n tí ń wí ni tí ń wí kọ́ ọ̀hún.
Ọ̀gbọ́n tí wí ni kò yí ọ ni.
Ìwọ ló sọ̀ kalẹ̀ fún.
Tí wọ́n lọ́sọ̀ kalẹ̀ fún ni.
Ẹni ó sọ̀ kalẹ̀ fún ṣàlàyé ẹ̀ fún wa pé tí ń wí ni ìwọ ni tí ń wí kọ́ ọ̀hún sí ìwọ ló sọ̀ kalẹ̀ fún ni. So èèyàn lè mú mi kọjá ẹni tó kú sódò. Tí ànábì fi nǹkan kan lẹ́nu ẹ̀sìn wa yìí tí ó ṣàlàyé kó tó lọ. Kéèyàn máa dáadáa parọ́ mọ́ Ọlọ́run tí ò wí.
Ǹjẹ́ kéèyàn máa dára pa arọ́mọ Ọlọ́run bá ohun tí ò wí kọ́ wá ní Ọlọ́run bá ló wí.
Kó lọ́lọ́run ló wí.
Kọ́ lọ́lọ́run ló wí.
Inú ẹ̀ ní àdìsí ànábì.
Sallallahu alayhi wa sallama.
Àdìsí yìí ni o. Torẹ́ lòmí ọmọ tó daṣẹ́ òun níwájú Ọlọ́run. Ìwà kà fún ọ kó tètè fura kó yí padà. Inú àdáparọ́ mọ́ Ọlọ́run ọ̀pọ̀ àmọ́jẹ́ fún ọlọ́kan bẹ́ẹ̀. Ọlọ́run ní máa mú àlá wá, àlẹ́ wá látọ̀dọ̀ ẹnìkan. Ọlọ́run ní máa bá àlá wá. A máa fà lájúwe ọ̀rọ̀, a máa fà lásìtọ́kọ̀ ọ̀rọ̀. Ọlọ́run a máa fi àlá fúnyàn lára tí ó bá tètè fẹ́ jáde pẹ̀lú àdánwò. A fún ní sígínà látara àlá. Bọ́ bá yé omi lè má yé, yóò gbé fáwọn tó mà lárọ́ wọn ọ̀rọ̀ fún pé à ẹ ti sàrà o, ẹ ṣàdúrà o, ọlọ́mọdé àríntí ọ̀dà. Omi kò ní pòwe, ó yé òun náà fún rẹ̀. Ìtumọ̀ bẹ́ẹ̀ ló pé ọ̀dọ́ Ọlọ́run làlá ti wá o. Àmọ́ nítorí tí wọ́n jẹ yojúmọ́ lọ lálàá sí yàn.
Jẹ́ nítorí ohun tí wọ́n fẹ́ jẹ ojoojúmọ́ lọ lẹ́la sí yẹn.
Ọwọ́ ahùn.
Ọ wà hun àlá náà mọ́lápẹ̀ rẹ̀ kan sí yé o.
Àwọn tí lálóòótọ́ gan ọ̀wájú kò jó wọ́n fálù lọ́dọ̀ àwọn èèyàn mọ́.
Ǹjẹ́ wọn ti ń lá lóòótọ́ gan ò jẹ́ kí wọ́n fọ́ọ̀lù lọ́dọ̀ àwọn èèyàn mọ́.
Bí alálòótọ́ bá ti wá dé, wọn ni wọ́n tún dé. Àwọn Aláàjì tún ti dé o. Ẹlòmíì ó torí àsọdùn ọ̀rọ̀ tó ń bẹ́ nínú ẹ̀ tó fẹ́ gbé kalẹ̀ tí ó mọ̀nà tí ó gbàgbé kalẹ̀ yóò gbàgbé lọ bí àlá. Gbà mo ti ẹ̀sùn lánàá mo lálàá kan. Báwo lọ la? Ọ̀nà ló ń dá o. Jẹ́ wá fún ọ ládìísì ẹ̀. Sallallahu alaihi wasallam gbọ́ tá nàbí wí.
يقول النبي صلى الله عليه وسلم.
Torí inú rọ́lọ́ wà, inú ìran kanu kọ́ máa hun àlá.
من تعلم بحلم لم يره.
Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Má.
من تعلم بحلم لم يره.
Ẹni tó bá rọ àlá tí ò rí, àlá tí ò lá, ọ wá hun àlá wọn á ń sọ pé òun lálàá.
كلف أن يعقد بين شهيرتين ولا يفعل.
Àfàìkú rẹ. Ànábì tó bá ti kú tó bá jọ gbẹdẹ kíámà jẹ̀rímà rẹ̀ tí wọ́n fún Ànábì ni wọ́n wàá fún ní bíi ọkà bàbà méjì, ọkà bàbà méjì ni wọ́n fún báyìí. Wọ́n wàá fún ní irun wọn ò ní kó máa fi dì í.
ولن يفعل.
Báwo lọkà bàbà méjì, báwo ni irun ṣe lè di ọkà bàbà méjì? Ó ní wàhálà ẹ̀yẹ̀fà kò lè rí ìdì tí ó bá ti rí ìdì ó yá máa lọ ná.
رواه البخاري.
Buhari ló gbà wá àdìsọ yìí. Kódà àwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run, àwọn tún lágbára, àwọn tún burú dépò pé tí wọ́n bá lálàá wọn ò tún nírọ. Tí wọ́n bá lálàá.
Ǹjẹ́ àwọn àgbàlagbà àwọn ẹni Ọlọ́run ọba níbi àwọn tó kọ́ àgúndé tí wọ́n bá lálàá wọn ò ní rọ.
Wàláhì wọn ò nírọ. Wọ́n kàn ṣàdúrà ni, ó sì máa wò. Ìwé tí wọ́n bá ti ń jí báyìí ní ògbé fóònù ni gánàrànàrànàrànà. Alála kan ni alákìlọ́lá. Bọ́ ọba lálàá kọ́dé eléyìí gan ọdọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kejì wa kámú tiwa náà ń bẹ. Bí káwọn sọ pé àrí físàn kí ó ṣèlú ọmọ bọ̀, ẹnìkan ní ọ̀wọ́lé àríkún wọ́n gbàjọba Buhari, àríkún wọ́n gbàjọba wọn, ẹlòmíín lára kí wọ́n gbàjọba Buhari, wọn kú gbà tó fi kó mẹ́. Dákun bò làlá wa lọ. Torí nù ṣe sí Ọlọ́run ni kódà bá làwọn ojú tọ́ tó ọba ti sọ kò ní jọ ṣẹ mọ́. Tọrọ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run lórí ilẹ̀ nu.
Allah.
Ẹ̀yìn táwa bá wí ní ọ̀sẹ̀ a. Ẹjọ́ tí Ànábì sallallahu alaihi wasallam ọ̀gá gbogbo wa nù o.
Tó rí pé àwọn wọ Mákà àlá lọ́sàlá nígbà àwọn Mákà, ó sì gba àwọn sàbí fún wọn ròdùnú pé báríkà o, Ọlọ́run ti fi hàn wọn o, ìṣípayá ti dé o, àwọ̀ Mákà o. Ńjọ́ tí wọ́n wá dàbí pásíkò fẹ́ tó tí wọ́n wá ní wọ́n máa bọ̀. Nígbà wá di pé wọ́n fẹ́ wọ Mákà tí wọ́n wá rí Mákà wọ̀ mọ́, tí wọ́n wá gbé wọn ní kọ̀ǹdíṣàn pé ẹ lè wọlé má lọ́dún yìí. Kí wàá ló dé? Wọ́n ní kọ̀ǹdíṣàn wa. Àkọ́kọ́ kọ̀ǹdíṣàn ni pé Muhammadu Rasulu ẹ̀ láì láì láì, àwọn sọ pé Rasulu láì ní yọ kó Muhammad la mọ̀ sí. Àfẹ́ gbọ́ Rasulu láì yọ kó ní ọkọ rẹ, ànábì ló dé ní. Kí ni kọ̀ǹdíṣàn lẹ́ẹ̀kejì? Gbogbo àwọn ọmọ àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ sẹ́ẹ̀rì wọn wálé, àwọn àmì tí wọn bá ti wà bọ̀ gbọ́dọ̀ gbà wọn mọ́. Ànábì ló di méjì. So ti tán, wọn ló tún kù, ó ní kí ló tún kù, ẹ̀ ní wọlé lọ́dún yìí.
Allah.
Àwọn ò ní wọlé lọ́dún yìí, ó lẹ̀ ní wọlé lọ́dún yìí. Tó bá ti mọ, bó bá ti fara mọ́, ẹgbẹ́ ìwé agirimẹ́ǹtì fún kọ́sáyìn. Umaru bá bínú. Ìmọ̀ afẹ́ ló ń bẹ Umaru adájú kọ ànábì.
Sallallahu alaihi wasallam.
Ó lọ sì sọpọ̀ lálàá.
Allah.
Ẹgbẹ́ ọsọ pé ọ̀làlà yìí pé.
قلت ندخل مكة.
Ọsọ fún wa pé àwọn Maka yín, ànábì níbẹ̀ ni, ànábì ni mo lálàá sẹ́ ipe àwọn Maka bẹ̀ tí mo sọdún fún yín ni.
Allah.
لقد صدق الله رسوله رؤيا بالحق.
لتدخلون المسجد الحرام إن شاء الله آمنين.
محلقين رؤوسكم ومقصرين لا تخافون، فعلم ما لم تعلموا فجعل
من دون ذلك فتحا قريبا.
Ṣé bá lálàá? Ọ̀là kéde bí ọ̀là náà. Àlá táwọn ànábì Ọlọ́run bá dẹ̀ lá òótọ́ ni. Róyà wọn kò sí dáùtì kankan bẹ́ẹ̀, àmọ́ ọlọ́ ní àsìkò ètò sẹ̀.
Allah.
Pẹ̀lú àwọn àdí ibẹ̀ kí mo fẹ́ lọ lónìí. Tọ́kílẹ̀tì ẹni tí ń fara aláàkúrọ́ mọ́lọ́hún kódà ẹlòmíì ò tún láàyè yóò tún fi wà láìsí wàláhì Ọlọ́run jẹ́ ẹni sẹ́yìn tí ń wí bó ṣe rí ní ṣe ń sọ yìí, kódà náà àwẹ̀ mọ̀ wà yìí kó lè fi ká ẹni ìyẹn lára ẹ̀yìn.
Allah.
Ọlọ́run gbogbo ẹni tẹ́ ẹ bá ń fi mí purọ́, tẹ́ ń purọ́ mọ́ mi.
من تعلم بحلمه لم يره.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń purọ́ mọ́ mi, tó bá di jọ́ gbélé àlìkìyámà.
أليس ويوم القيامة ترى الذين كذبوا على الله وجوههم مسودة.
أليس جهنم مثوى للمتكبرين.
Ọlọ́run gbogbo ẹni tí bá ń fi mí purọ́.
ويوم القيامة.
Àbí ń purọ́ mímí Ọlọ́run, Ọlọ́run tó bá di jọ́ gbélé àlìkìyámà.
ترى الذين كذبوا على الله وجوههم مسودة.
Ọlọ́run àti àpurọ́ mọ́ mi, àbí wọ́n fi mí purọ́, tó bá di àlìkìyámà, Ọlọ́run ló rojú wọn yóò dúdú sí i. Ló jẹ́ pé téèyàn bá wà láyé, téèyàn bá ti bẹ̀rẹ̀ nifaq, Ọlọ́run mọ́ ti wá bẹ́ẹ̀ o.
Àmín.
Tó o bá ti bẹ̀rẹ̀ sí ní wùwà tọ́lọ́run ọ̀fẹ́, tó ń ṣe tọ́lọ́run ọ̀fẹ́, òun rìn ní tọ́lọ́run ọ̀fẹ́, ò ń sọ̀rọ̀ tọ́lọ́run ọ̀fẹ́, ò ń jẹun tọ́lọ́run ọ̀fẹ́, ò ń mu tọ́lọ́run ọ̀fẹ́, gbogbo tọ́lọ́run ọ̀fẹ́ ló ń ṣe. Abẹ́ni bá fẹ́ràn ògùn pípọ̀, ojú rẹ̀ wá sí i.
Allah.
Ìmọ̀lẹ́ ọ̀rọ̀ wọn kò ń bẹ̀. Yọba ni yóò wá dàbí ẹkùn.
Allah.
Sí máwùn tọ́lọ̀ ń wíwùn.
في وجوههم من أثر السجود.
Ìmọ̀lẹ̀ wọn ọ̀rọ̀ wọn kò ń bẹ̀, yóò wá dúdú. Inú títún máa ń fà ní ẹni tó bá rí káníyàn rẹ̀ bá dúdú, má jẹ́ káníyàn rẹ̀ ó dúdú sẹ́dọ̀ Ọlọ́run mọ́. Táníyàn rẹ̀ bá dúdú, díẹ̀díẹ̀ ló máa change, ó máa change, ó fi wá di pé ò ní ṣe rí mọ́. Wọ́n máa ní, "Ah, lágbájá ti wá dà ìyá bí torí pé mo ti rí i pẹ́ ni."
Allah.
Ọlọ́run ti yọ ọkọ̀ ọ̀nù sísítẹ́ẹ̀mù nù o. Ọlọ́run.
Láwọn òpùrọ́ tí wọ́n purọ́ mọ́ mi.
يوم القيامة ترى الذين كذبوا على الله وجوههم مسودة.
Tó bá dọjọ́ pé di àlìkíyámà. Ọlọ́run tẹ́ fi da wọn màlógó wọn ojú wo mùsùlùmí dàtú ojú wo dúdú.
أليس في
Ìmọ̀lẹ̀ kankan ò ní sí mbẹ́. Tó bá dà àlìkíyámà.
أليس في جهنم مثوى للمتكبرين؟
Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe ṣètò yìí náà, iná Jahannama náà lè padà kángun sí. Kéèyàn kángun sí Jahannama, orí ibu ni.
Ǹjẹ́ kéèyàn kángun sí Jahannama, orí ibú ni.
Bí ẹni tí ń sọ tó ṣe sóríire, bẹ́ẹ̀ lẹni tí ń bá ń kúrò sórí ibu.
Ǹjẹ́ ni tí ń sòótọ́ bí ó ṣe sórí ire, gbogbo ẹni tí máa wá ń purọ́ òun náà padà sórí ibú ni.
Kódà bọ̀ pamọ́ lọ́n bọ̀ pamọ́ ànábì.
Kódà bọ̀ pamọ́ lọ́wọ́n bá bọ̀ pamọ́ nàbí.
الله عليه وسلم.
Kó o torí àsọdùn kọ́ máa hàn àdìsí tá ànábì ọ̀sọ́. Torí pé ọgbọ́n lábáwọ̀ ẹnu rẹ̀ dùn, gbogbo tí ò wí ó lànàbì ló wí.
Ǹjẹ́ gbogbo ohun tánàbí òwí kọ́ lé ànábì ló wí.
Kó lànàbì ló sọ bẹ́ẹ̀.
Kọ́ lànàbì ló sọ bẹ́ẹ̀ nítorí pọ̀pọ́ lárúbáwá.
Àbí gbogbo tí ànábì ọ̀sọ́ kọ́ máa níbẹ̀ ló ti sọ. Ànábì ní.
من قال ما لم أقل.
Má kọ̀ọ̀lá.
من لم أقل.
Ẹni tó bá wí tí ń wí.
فليتبوأ مقعده من النار.
Ànábì ní fúnra rẹ ní kọ́ ọ lọ máyè tó sùn tó jòkó sínú iná. Market fúnra ẹ àyè tó wà nù ná fúnra ara rẹ ní kó o mú un. Fúnra má wulẹ̀ má fa wàhálà má dà ó tiẹ̀ ọ̀ wọ̀ ná. Pé yìí tó wọ̀ wí.
Ǹjẹ́ ohun tó wà ànábì òwí.
Kọ́ ọmọ lóhùn wí.
Kọ́ ọmọ wá sọ pé òun wí.
Kọ́ ọmọ ṣe tàwí lọ̀rọ̀ òun síbòmí.
Kọ́ ọmọ wá ṣe tàwílì ọ̀rọ̀ ohun síbòmí.
من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار.
Ọ̀rọ̀ àdìrẹ́ tó parọ́ mọ́ òun múta amidan riwaya nínú tó parọ́ mọ́ òun tó máa ma parọ́ mọ́ òun, Ọlọ́run ní wọn náà lọ mú ààyè rẹ nu ná. Ànábì ní lọ mú ààyè rẹ nu ná ọ̀wọ́ ná.
Ànábì ní lọ mú àyè rẹ nínú náà, ọ padà wọ náà wá tẹ́ǹtì tó bá dáa kọ́ ta síbẹ̀.
Ìmọ̀ kúrọ́ bọ́lọ́hún àbí ìmọ̀ kúrọ́ bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam inú ran arọ́ náà ni lọ́jà wa kà kalẹ̀ lẹ́ẹ̀kan yìí pé irọ́ òun èé wá sẹ́yọ̀ kan àmọ́ níbi wọ́n máa ń lò kọ̀ọ̀kan sí. Káwa padà síbẹ̀.
الكذب.
Irọ́.
يقول العلماء
Èyí tó kọ́ mànú o.
أن الكذب قد يكون في حق المتكلم.
Kìí ṣe èyí tó fi tún nǹkan ṣe o. Àdìsí yìí náà wà lódìdí. Ìfẹ́ lọ bí èyí ni. Àmọ́ irọ́ kò purọ́.
يكون في حق المتكلم.
Àbọ̀ pa máa yàn tó fẹnu ara rẹ pa.
الافتراء.
Ọ̀kanu ẹ̀kejì rẹ̀ lásán lẹ́ẹ̀kan àlè if.
الافتراء قد فسره العلماء بأنه هو الكذب في أكل الغير بما لا يرتدي.
Kó purọ́ mọ́ ẹlòmíì, yàní pé kó yí òkété rọ́ kó wá yí lé lérí ní tí ọmọ pẹ̀, kó yí lé lérí ní tí ọ̀sọ́ kó lọ sọ bẹ́ẹ̀ nítorí pé ó fẹ́ gbapò rẹ̀ ń bí iṣẹ́. Àbẹ́yìn tẹ́ wà nínú ilé olórogún torí pé ó fẹ́ kó ba lọ́dọ̀ ọkọ kí wọ́n sà lè lọ náà ní. Àbẹ́yẹjọ wà lọ́dọ̀ ọ̀gá èyí ò tiẹ̀ pọ̀ láàrin àwọn olóṣèlú tó yóò rògbò ẹ̀ pápápá ni. Bí wọ́n sì máa ń fáwọn ọ̀gá wọn ní nǹkan náà jẹ ni òun kò tún ní bojú ẹ̀yìn o. Àmẹ́jọ́ tèmi dá gbogbo àwọn eléyìí wọn ni pé wọn kọ́ pítẹ́ẹ̀tì náà ni. Kẹ́ni kò lóun wa kúrọ́ fún mi ṣùgbọ́n mọ́pọ̀ lọ tèmi lọ ni. Kò gbérọ́ dé kí n sì gbá.
Ǹjẹ́ kò gbérọ́ dé kí n sì gbá lọ́nà wọlé?
Kódà bò fògùn ẹnu.
Kódà kò fògùn ẹnu.
Yóò kú o.
Yóò kú o.
Nítorí tó bá mú wọn lògùn fọ tó bá mú ológun ni wọn náà ní.
Ohun tó bá mú ọ lògùn ẹ tó bá mú ọ lóògùn ni wọn náà.
Bọ́ ọba yẹ kọ́ lọ́wọ́ ọba rẹ lọ farati kò lè ṣiṣẹ́.
Tó bá yẹ pé Ọlọ́run ọba rẹ lọ farati kò lè ṣiṣẹ́.
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما
عظيما.
Ọlọ́run ní.
إن الله لا يغفر أن يشرك به.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run, ẹbọ.
لا يغفر أن يشرك به.
Ẹbọ kọ́ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, òun kírun, òun gbàwẹ̀, òun yọ zàká, òun lọ ájí, gbogbo àlọ́ ń pààrọ̀, òun pààrà, òun múra. Ọ̀ wá tà wọ́n láfi tó ọba sẹ́fà lóòótọ́ máa tà lóòótọ́ dolówó. Ó tún wá sẹ́ kan kélébé sínú abọ́, gbé sínú yàrá, ó ti ṣẹbọ. Àbókúta kan ló gbé síbẹ̀ tí wọ́n ní ọmọ fún lẹ́ran abẹ́ ọmọ fún lọ́jẹ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀, ó ti ṣẹbọ. Àbí nǹkan kan lágbára kan ló gbà tí wọ́n ní ọmọ pè jẹ́jẹ́ mi òkùnkùn ọgbà ní díà ní gbogbo olùtò oko ti gbà á láyé, ó ti ṣẹbọ. Abálẹ̀jẹ̀nù kan ló ń pè ránṣẹ́ ní tọ́ ọba ti pé kódékọ́dọ̀ lóhùn, ó ti ṣẹbọ. Tọ́ ọba ti da nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, ẹbọ ní jẹ́ àṣẹ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ṣẹbọ pẹ̀lú èmi Ọlọ́run.
لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
Ọlọ́run ní foríjì gbogbo ẹni bá ṣẹbọ pẹ̀lú mi, èmi Ọlọ́run ọbọ ní foríjì. Àmọ́ èyí tó bá yàtọ̀ sí àwọn ilé àlàmọ́mọ́nu, èyí tó bá yàtọ̀ sẹ́bọ.
يغفر لمن يشاء.
Yaghfiru man yasha. Àwọn ilé àlàmọ́mọ́nu tó bá yàtọ̀ sí eléyìí nù, màá mójú kó ń bẹ̀ fún pé gbogbo ẹ̀ náà kẹ́ lè ṣe tán.
ومن يشرك بالله
Ẹni tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
فقد افترى إثما عظيما.
Ìfìtìrà ọ̀nù irọ́ kan ni Ọlọ́run ló ti parọ́, irọ́ tó tóbi lọ pa máa Ọlọ́run.
Ǹjẹ́ ẹni tó bá ṣẹbọ pẹ̀lú àwọn Ọlọ́run ọba, Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọlọ́run ọba ni.
Ní tí ò sí pẹ̀lú mi ó ti gbé kàn mí.
Ohun tí ò sí pẹ̀lú mi, Ọlọ́run ọba ti gbé kàn mí.
Bẹ́ẹ̀ ni kò yírọ́ léèyàn lérí.
Bẹ́ẹ̀ ni kò yí irọ́ léèyàn lérí.
Irọ́ bàtàbàtà.
Irọ́ bàǹtàbàǹtà.
Ẹnu ẹlòmíì sì dùn.
Ẹnu ẹlòmíì sì dùn.
Ọwọ́ òkété irọ́ tí èsì tiẹ̀ ó gbé lé lérí, ìran arọ́ kan ni.
البهتان.
Bùtánù, ìran arọ́ kan ní jẹ́ bẹ́ẹ̀.
والكذب الذي يبعث سامعه ويدهشه.
Yàní pé kásìbù yìí ẹ bùtánù.
والبهتان هو الكذب الذي يبعث سامعه.
Òun ni kéèyàn fẹ́ fi dànkarú mọ́ ẹ lọ́wọ́, wọ́n fẹ́ fi dojú ọ̀rọ̀ rú, àwọn ọ̀rọ̀ téèyàn fi dojú ọ̀rọ̀ rú tọ́já sí pé kọ́dà ó tún lè da ìjọmọlúàbí rẹ̀ rú, yọ da bó ṣe rí mu yọ wà tọ́ rẹ̀ síbòmí.
أي دهشه حيره كما في قصة نمروز.
Ètò òfin wa mà tí ó fi kílẹ̀ sí ọ yóò wá gbé wa lọ sọ́dọ̀ Namrud àtànábì Ibrahim Yusuf bẹ́ẹ̀.
ألم تر إلى الذي حاج إبراهيم في ربه.
أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت.
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب.
فأت بها من المغرب فبهت الذي كفر والله لا
يهدي القوم الظالمين.
Namrud lànàtúlà àlẹ́ ló fi jáde pé kò sáà nábì Ọlọ́run tí ò ní fídíò náà tiẹ̀.
Ǹjẹ́ kò sí ànábì Ọlọ́run ọba tí ò ní fìràwọ̀nà tiẹ̀?
Bí Musa ṣe ní fídíò náà tiẹ̀.
Bí Musa ṣe ní fìràwọ̀nà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni Ibrahima ní fídíò náà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni Ibrahim ní fìràwọ̀nà tiẹ̀.
Ọlọ́run ò fẹ́ nìkan lẹ̀ láyé rí.
Ǹjẹ́ Ọlọ́run ọba ọ̀fẹ́ nìkan lẹ̀ láyé rí?
Kọ́mọ lẹni tí ọmọ bá fà á.
Kọ́mọ ní ẹni jẹ́ máa bá fà á.
Ẹ máa bára yín fà tẹ́ ìlọ náà.
Ẹ máa bára yín fà tẹ́ fi lọ ni.
Lọ́jọ́ kọ́ lọ́wọ́ sọnù ayé mi yìí pé.
وجعلنا لكل
Báàkùn lè bá rí fitna.
وجعلنا بعضكم لبعض فتنة أتصبرون.
Namrudu yìí òun la lè pè ní fíríọ́nà Anabi Ibrahim ó wá dó lórí kì í gbọ́ kì í gbà.
ألم تر إلى الذي حاج إبراهيم في ربه أن آتاه الله الملك إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت.
Ìgbà tó bá débẹ̀ lọ́dọ̀ Ibrahima tàríyànjiyàn dé, Ibrahima ni wọ́n ń sọ fún Namrud ipe ọba mi ti ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ yìí.
الذي يحيي ويميت.
Nínú iṣẹ́ rẹ̀ ìgbà tóun bí léèrè pé ọba rẹ̀ tó ń sọ pọ́ pàtàkì yèmí lọ́hùn, iṣẹ́ kí ni ṣe gan? Sọ ṣẹ́ tọ́ba rẹ̀ ń ṣe tèmi ò lè ṣe.
الذي يحيي ويميت.
Ibrahim wa ń sọ pé yúyí wá yùmí tó ní sí Ọlọ́run yẹn ni pé ẹni ó bá wù yóò yè, ẹni tó bá wù yóò pa.
قال أنا أحيي وأميت.
Ọlọ́run tẹ̀ rò pé iṣẹ́ ọ̀rọ̀ gidi lọ́sọ̀ ni, iṣẹ́ gidi ló rò pọ̀ ọ̀sọ̀ pọ̀ lọ́wọ́ ọba rẹ̀ ń ṣe ni. Dúró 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 dúró, ó nínú àwọn ẹrú mi wẹ kéèyàn méjì wá, wọ́n sì kó wọn wá síwájú rẹ̀, ó ní ẹ pa eléyìí, ẹni kéde yọ máa lọ, ó ní tún sọ mí, iṣẹ́ tọ́lọ́run rẹ̀ ń ṣe ṣe náà mo iṣẹ́ tọ́lọ́run rẹ̀ ń ṣe náà mo ti ṣe òun.
قال إبراهيم.
Inú tá a sì fún ànábì Ọlọ́run ní fàtọ́nà, wọ́n máa ń gbọ́n gan. Nítọ́ njọ́ tó ọba ti rí èèyàn tó lóun clever, àwọn kan clever láyé gan, ìwọ wà smart. Tọba tó lóun clever torí wèrè ni wọ́n o. Ẹ mọ gẹ́ẹ̀tì ẹ, wọ́n wà smart jùlọ. Ọ fẹ́ rọ ẹnu yẹn, wọ́n náà èmi lọ fẹ́ rọ, wọ́n wà stand àti ẹ̀tí kò tiẹ̀ tí.
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب.
Anabi Ibrahim ó ń sọ lè ṣe ìwọ́kù yọ ìtò tukù kan, ó ní tún sọ mí, ó ní Ọlọ́run ọba mi tí ń sọ̀rọ̀ fún ọ yìí.
يأتي بالشمس من المشرق.
Ó ní yóò mú wá ibù yóò rùn lọ́lọ́run tí ní kóòrùn ọ̀jáde àti Ọlọ́run lòrùn fi jáde ní masiriki kọ́ yẹn, á wá lọ wọ̀ sí má group tó bá jáde bí yọ wọ̀ sí bí.
فأت بها من المغرب.
Ok, ó ní sí Ọlọ́run mi nu, àmọ́ gbàtọ́ pé rútẹ̀ kan tọ́lọ́run mi ṣe olùṣèyí òun náà sórí ibi tóòrùn tọ́lọ́run mi ń lọ wọ̀ sí, ìwọ wá ní kóòrùn ọ̀jáde ń bẹ̀ nísìn. Wọ́n sọ inú agbára rẹ.
فأت بها من المغرب.
Nínà lè magrubi, ìwọ sọ pé kí oòrùn kó jáde ní magrubi yẹn.
فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين.
Wọ́n ní fábùyítà bùtọ́ nìyẹn.
فبهت الذي كفر.
Àlàsí kàfàrà ọmọ ọlọ́ọ̀lẹ́lẹ́rí ibú ni ọkàn fẹ́ dọ̀rọ̀ rú ni sóhun ní pààyàn ní àbóhun ní yéèyàn.
بهت الذي كفر.
Àlàsí kàfàrà wàláwù láyà àdìrí kọ́mín.
الظالمين.
Ọlọ́run ní sọ ní fọ̀nà mọ̀ wọn ìṣe wọn tí wọ́n ń ṣe nu wọ́n á dọ̀rọ̀ rú ni wọ́n wàá fi sọ àwọn èèyàn nù.
Ǹjẹ́ gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n á dọ̀rọ̀ rú ni wọ́n fi sọ àwọn ènìyàn nù.
Ọ̀rọ̀ tí ò jọra wọn tí ò rí bẹ́ẹ̀ wọ́n sì mú lérí mú lọ́nà ẹ̀ pé Ọlọ́run níbẹ̀ ni yóò ṣe yà wàlìkí àmọ̀ náà nù háàkiri.
Al-Islamu wa-sa'adatu. Al-Islamu wa-sa'adatu.
Ìrarọ́ kanu bùtọ́ọ̀nù.
البهتان.
Tọ́ba wa kú níbẹ̀.
الإفك.
Ọwọ́ àkúrò ẹlẹ́kẹrin ìran arọ́ kan tó wà lélẹ́yìn náà o onírọ̀ yìí.
هو الكذب هذا الكذب.
Ìran arọ́ kan ní sẹ́.
فسره العلماء بأنه قلب الحقائق.
Ayé.
قلب للحقائق أي تغيير للحقائق.
Ìtọ́jú olùkọ́ ní funfun kì í ṣe tọkàn. Kéèyàn fọ́ dojú ọ̀rọ̀ dé.
عكس الحقائق.
Nàtìlẹ̀ akọ yìí. Ọfẹ dojú ọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ tí ò tiẹ̀ jọ bẹ́ẹ̀ rárá rárá. Ọ̀tọ̀ lọ̀rọ̀ jọ. Wọ́n wàá hun. Irú ẹ̀ lọ́wọ́ àṣẹlẹ̀ sí ìyá wa. Ìyá wa Aisha.
Allah ta'ala anha.
Nínú tí ànábì sábà máa ń ṣe
Sallallahu alayhi wa sallam.
Tó bá fẹ́ lọ sógun àbọ̀ fẹ́ lọ sínú àjò, yóò wá ṣe tíra kéékèèké, yóò rà á.
Alukura.
Kórìà ni wọ́n ń pè wọn. Àwa ara ara kéékèèké báyìí, kódà wàá dín ba lọ́dọ̀ àwọn bàbá wa, àwọn àgbàlagbà máa ń ṣe àwọn ara kéékèèké báyìí. Àwọn tí sábà máa ṣe jù, àwọn tí wọ́n bá ṣe polygamous, wọn ò wá fẹ́ díjà lẹ̀. Ta ni á mú lọ, ta ni ká má mú lọ? Wọ́n wà ra, wọ́n wà ní kónkálukú mú inú mẹ́rẹ̀ẹ̀rin, ó kọ ẹni tó bá wá mú. Ok, ìwọ nìrìn àjò yìí kàn. Wọ́n wá ṣe ànábì ṣe bẹ́ẹ̀. Aisha ní orúkọ rẹ̀ wà nínú pépà. Ànábì àti káyọ̀sọ̀ ọ̀ka lọ. Aisha lọ́tẹ̀lá ànábì lòun.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bá lógun. Báwọn yòókù tó kú ndé náà ni wọ́n fi pè, wọ́n fẹ́ mi ṣépè lé ní, àmọ́ àwọn ìyá ọ̀sán àgbọ̀dọ̀ ṣépè. Wọ́n sà lógun. Ńgbà wọn lógun, wọ́n kò lógun. Ńgbà wọn kò ní ogun, ìtàn gbé wá bẹ́ẹ̀. Kódà báwọn mi ọgbà ìtẹ̀sìn kọ́ lẹ̀ fún wa nù. Pé ìyá wa lọ sí gá. Ẹni tí ń fa òde kíní bí ẹsìn tí wọ́n fi ń fa yẹn tọ́pá kalẹ̀, wọ́n lòun kó òun ti lọ, òun rò kó ti wọlé. Àìsà náà ti fẹnu ara ẹ̀ sọ ńgbọ́ dé Madina padà yìí pé ọlá kó ń kéré, pé fọ́ọ̀tì ẹ̀ náà kọ́ ọlá pé òun kéré ní òjò ọmọ bóyá òun ti wọlé àbọ̀ òun ti wọlé. Nígbà tí àìsàn fi jáde níbi tó ti lọ sí gá tó jáde títí títí padà kọ̀ bá kí ni òde jẹ́ sí ní àfífà mọ́ èyí tó ń bọ̀ nínú àwọn sàábà tó ìyá wa kílẹ̀ ń ṣe ń bí òun rescue rẹ̀, ariwo ti dénú ìlú wípé Aisha ṣe sìnà pẹ̀lú eléyìí wọn. Ọmọ ànábì Ádámà wọ irọ́ tó tóbi, irọ́ tó ga. Àti ẹ̀ máa wọ ẹlòmíì tí nǹkan jọ Aisha kọ.
Ǹjẹ́ ẹ máa wo ẹlòmíì tí nǹkan jọ kèsì màmá wa Aisha?
Wọ́n fi bí wọ́n ṣe máa ń pe Aisha, Aisha ló kọ̀ ya wá jẹ́, àmọ́ kọ́ tí wọ́n máa ń pè gangan ni.
As-Siddiqatu bintu Siddiqi.
Allah Allah.
Ó kọ rẹ̀ nù Àsìdíkọ́tù
Bintu Siddiqi.
Òótọ́, ọmọ olóòótọ́.
Ìjẹ́ òótọ́ ọmọ olóòótọ́.
Bàbá rẹ̀ Abubakiri ọ̀gá olóòótọ́ ni, ọ̀rọ̀ rẹ̀ lákàún.
Ǹjẹ́ bàbá rẹ̀ Abubakar ọ̀gá olóòótọ́ ni?
Wọ́n á tún lóòótọ́ táìsà tún lè jù yíwù lọ.
Wọ́n ní òótọ́ Aisha tún lè jù yíwùn lọ.
Wọ́n á máa wá kí bẹ́ẹ̀ ipe Àsìdíkọ́tù
Siddiqatu bintu Siddiqi.
Olóòótọ́ ọmọ olóòótọ́. Ọlọ́run ò jẹ́ kí ti ìyàwó àìsàn gbọ́tọ̀. Àwọn ará Ìlọrin ní ìwà kan tára Ìlọrin tí wọ́n bá rọmọ tí ò jọ bàbá rẹ̀, ohun méjì ni wọ́n máa fi gbé. Tọba tára Ìlọrin bá sọ pé ọmọ yẹ̀yẹ́, àwọn tó bí ọ̀jẹ̀ nǹkan nù. Àmọ́ tí wọ́n bá rí pé òun ni yẹ̀yẹ́, bàbá rẹ̀ ṣe yẹ̀yẹ́, wọ́n wá yọ bàbá rẹ̀ sọ́tọ̀, wọ́n ní èèyàn yẹ̀yẹ́. Ẹ mọ̀mọ́ dá lóhùn, èèyàn yẹ̀yẹ́ ni.
Al-Islam wa sa'adatu. Al-Islam wa sa'adatu.
Abubakar èèyàn gidi ni. Aisa, ìyàwó Aisa èèyàn gidi ni. Lọ́jọ́ wọn ó kí lókì ń pẹ́ à olóòótọ́ èèyàn tó tún jọ́ mọ́ olóòótọ́. Níbo ni irọ́ ti fẹ́ bá wọ́n wá hun, wọ́n ṣàgbé kálẹ́rí, ó sì jọ, ó ṣe déédéé ẹ̀ pẹ́kí.
Gbogbo tí ọ̀rọ̀ wọn tún wá fi jọra wọn, ó tún wá mú un. Báyìí tá a ṣe dé, wọ́n ti da ẹ̀mí ànábì rú.
Sallallahu alaihi wasallam.
Àìsà dé, ńgbà Àìsà rojú ilẹ̀ ayàtọ̀ sọ́tẹ̀ rí bí a bá dé yìí, ẹ jẹ́ ń lọ lé wa lọ sinmi. Wọ́n ní ẹ̀rí ara rẹ̀ ò lélẹ̀ mọ́, ìtìjú ọjọ́ lè dúró. Ńgbà tá Àìsà wa délé wọn bí abiyamọ, ẹ ìyá rẹ wa lọ́ máa mi ọlọ́kọ gidi, odidi ànábì Ọlọ́run ló fẹ́, àyè sì gbọ́ ń bẹ́ẹ̀, ó tún wá nímọ̀, kò nímọ̀ lànàbí ní alọ́ wá dàjẹ́ ẹ̀sìn wa lọ́dọ̀ ẹ̀. Nígbẹ́nu gbogbo yín, òun ló tún wá mú lọ sógun, kò lè wá ń bẹ̀ báwọn náà kún mọ́mọ́ ẹ̀ fi rẹ̀, ó ṣe sùúrù ní Ọlọ́run ó padà dá sí i.
Allah.
Ọlọ́run ó dá sí i, Ọlọ́run ó dá sí i, Ọlọ́run ó dá sí i. Àìsà wa wà nílé wọn. Nígbà tá Àìsà wa wà nílé wọn ni, àwọn sábà sì ní nǹkan kan, ọ̀rọ̀ tí Ọlọ́run bá ti dá sí, wọ́n ò sùn ẹ̀yìn lẹ́ẹ̀kan náà ni pé ẹ́ Ọlọ́run dá sọ̀rọ̀ yìí. Nígbà ọjọ́ lọ, bí wọ́n sì ṣe máa ń ronú ọ̀rọ̀ ńkọ́rọ̀ máa ń rí, tọ́rọ̀ bá ń dàrú dàpọ̀ nígbà kí lọ́lọ́run wá ń wò sọlọ́run ò sì yọ mí nú ọ̀rọ̀ yìí, ọ̀sán àríbọ̀rọ̀ yìí ṣe rí, kì í tètè yọ yẹn báwọn, nítorí wọ́n fẹ́ káwọn tí ó ṣe rí bú nọ̀rọ̀ kún ó ṣe pín.
Ǹjẹ́ Ọlọ́run ọbẹ̀ tètè yọ̀ yẹn báwọn? Ọbẹ̀ gbogbo àwọn tí ó sọrí ibú kó ṣe é pin níbẹ̀.
Ẹni tí ó sòrí rẹ̀ ńbẹ̀ náà kó ṣe pín.
Ẹni tí ó sọrí ire níbẹ̀ náà kó ṣe é pin.
Ọlọ́run tẹ̀sẹ̀ wá kọ́ mi pé tọ̀ ṣé ẹ ti ṣe atótónu tán fáínàṣe ọ̀dọ̀ mi lọ́wọ́, ẹ jẹ́ wá jọ́ọ̀jì ọ̀rọ̀. Ìgbà wọn wá ṣe gbogbo ẹ̀ táìsà wà lé wọn tọ́ Ọlọ́run bá dé.
إن الذين جاءوا بالإفك عصبة منكم.
لا تحسبوا شرا لكم بل هو خير لكم، لكل امرئ منهم ما اكتسب من الإثم.
والذي تولى كبره منهم له عذاب عظيم لولا إذ سمعتموه.
لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا.
بأنفسهم خيرا وقالوا هذا إفك مبين.
لولا جاءوا عليه بأربعة شهداء فإذ لم يأتوا بالشهداء فأولئك عند الله هم الكاذبون. ولولا فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة.
والآخرة لمسكم فيما أفضتم به عذاب عظيم إذ تلقونه.
إذ تلقونه بألسنتكم وتقولون بأفواهكم ما ليس لكم به علم.
ما ليس لكم به علم وتحسبونه هينا وهو عند الله عظيم.
ولولا إذ سمعتموه قلتم ما يكون لنا أن نتكلم بهذا سبحانك هذا بهتان عظيم. يعظكم الله.
يعظكم الله أن تعودوا
Kalẹ̀ yín wá ń sọ yí pé.
إن الذين جاءوا بالإفك عصبة منكم.
Ọlọ́run ní iná lẹ́dínà jáwú.
بالإفك.
Sáwọn pé bí fúkì láti lọ. Àwọn tí wọ́n dé pẹ̀lú àdáparọ́ máàyàn yìí, tí wọ́n dé pẹ̀lú ọ̀rọ̀ tí ò ní bẹ̀ táwọn láti délẹ̀ jù.
عصبة منكم.
Ọ̀rọ̀ ni usbatu minkum. Usbatu minkum ni yí pé Sayyidina Umar ìjọba tara mi. Ìjọ tí ó ń kírun lọ́wọ́ tí wọ́n wá gùn lórí èdè wọn ni ájà yìí ti dé. Bí wọ́n ti wá gùn tó ṣubú lulẹ̀ tí wọ́n ń pọ̀ káfú tí ń kú lọ, ó wá ṣẹ́wọ́ sáwọn sàábà, ó ní ẹ wá, ta ló gún mi? Wọ́n ní Yẹ̀wúdí kan ní ahọ́ ní alhamdu lillah. Ẹni ń pọ̀ kákú. Àwọn sàábà wá ní alhamdulilayi kíá. Òun túrò yìí pé òun tún fẹ́ fi ṣe gèfèrí lọ ni pé ẹ ẹ̀ mọ́nà.
Allah.
Òun rò pọ̀ kan nínú ara wa ló gún mi ní. Àmọ́ gbàtẹ́ ilé sọ̀kan ọ̀tá lọ wọlé wá yìí, alhamdulilayi, ajẹ́ pé gbogbo yín ti di mùsùlùmí, ẹ ti di mùmí ní òdodo, kìí sara wọn. Àbọ̀nà ń fẹ́ sọ eléyìí pé nù yín náà ni.
لا تحسبوا شرا لكم بل هو خير لكم.
Ọlọ́run lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Oṣù minkum ni.
عصبة منكم.
Ẹ òun ni wọ́n máa fi sókò ẹgbẹ́ wọn ní ìsọ́ba ìsọ́ba.
جماعة وفريق منكم.
Àwọn ará yín náà ni, àwọn ọ̀rẹ́ yín, àwọn èèyàn yín náà ni wọ́n gbé ìwá. Ọlọ́run lélẹ̀ yẹn má ro eléyìí pa burú.
لا تحسبوا شرا لكم بل هو خير لكم.
Ọlọ́run ẹ má rò pa burú lọ́sẹ̀lẹ̀. Àwọn èèyàn wọn á wò yí pé kí wàá ní bí ọ̀bá já burú.
لكل امرئ منهم ما اكتسب من الإثم.
Ìjọ ọjọ́ já burú tọ́lọ́run sọ pé tọ́lọ́run ò ní sọ nǹkan kan ẹ̀ wá díẹ̀ ni. Àìjá burú ni yí pé bí Kùránì bá tọ́lọ́run bá dá sọ̀rọ̀ àwọn sábà fàlù ẹ̀ gẹ́. Òun ló fà tọ́já pé àyà yìí njọ́ tí wọ́n ní Zainabu nínú ìyàwó ànábì. Zainabu òun máa wá fi ṣe fáàrí láàrin àwọn ìyàwó ànábì pé gbogbo yín bẹ́ẹ̀ ṣe tó yìí kò sẹ́ni olóore tóun nu yín o. Ọmọ tó rí owó ọjẹ́ ọmọ Abubakar kan ní ọmọ Usmanu kan ní ọjẹ́ fi ara rẹ̀. Ipe ẹnìkanu yìí olóore tóun Zainabu kò sí. Àìsàn àlùjá gbọ́ tó fi wá lóore jù wá lọ. Ó ní kí wọ́n ẹ̀sọ́ ní gbogbo yìí ẹni tó kọ rẹ̀ jáde láwọn látọ̀dọ̀ Ọlọ́run.
Allah. Allah.
Ta nínú yín ẹ gbogbo yìí nìsín ìwà Abubakar bàbá rẹ̀ ló so ìgì rẹ̀ fún ànábì, ìwà Abusa kìíní kan, èmi Ọlọ́run ló so ìgì mi fún ànábì. Tí a bá ní ta ni ó ṣe dáórì mi, wàlíì ilẹ̀ amúrì mi, Ọlọ́run ní ní Suratul Ahzab lọ Suratul Ahzab wàlámà.
ولما قضى زيد منها وطرا زوجناكها.
لكي
Ẹ mọ́tò jókòó máa ń bọ̀ fẹ́ lò náà nù.
لما قضى زيد منها وطرا زوجناكها.
Ọlọ́run ní wọn gbà á lọ́wọ́ Ṣédù ń gbéyàwó Ṣédù kọ́ sàwájínà kà mọ̀ fẹ́ lò mọ́ aṣọ ìjẹ́ fún ànábì fúnra mi wọ́n fàáfà ànábì pé ìyàwó rẹ̀ ló máa fẹ́. Sẹ́nà bùn á fi ṣe yàrá àyíṣà lè káàbọ̀. Àyíṣà bá padà yìí pé ókè ìwọ Ọlọ́run ló sọ ìgìrì àbí ó lóun yìí fúnra ara òun fúnra ara òun torí òun àyíṣà yìí lọ́lọ́ fi dá sọ̀rọ̀ látọ̀dọ̀ rẹ̀ lọ́hùn ọwọ́ àkáyà yìí fún yín pé.
إن الذين جاءوا بالإفك عصبة منكم لا تحسبوا شرا لكم بل هو خير لكم.
Látàtàbù zara lẹ́kùn ni pé bí àdápa rọ́hùn tí wọ́n bá pa mọ́ ìyàwó àyíṣà ayé ó ṣe sọ̀kalẹ̀ látòrí rẹ̀. Báwo kí ni Ọlọ́run ọwọ́ abádébẹ̀ pé gbà ní ẹ máa máyà lọ́ba nẹ́bì torí àyíṣà àmọ́ ń gbà wọ́n parọ́ mọ́ wọn sún débi re. Ọlọ́run ní clearance ń èmi mo ní toró sojú mi.
Èmi lọ́wọ́ kù tí mo fẹ́ dá sọ̀rọ̀ yìí.
ما ظننت أن الله ينزل من شأنه وحيا.
Ọlọ́run ní ẹ má pè é láburú.
لا تحسبوه شرا لكم بل هو خير لكم، لكل امرئ منهم ما اكتسب من الإثم.
Ọlọ́run ní lìkúlì múrí.
ما اكتسب من الإثم.
Kò sẹ́ni kọ̀ọ̀kan nínú àwọn tó dá sọ̀rọ̀ yìí tí ò ní gbé tiẹ̀.
Ǹjẹ́ kò sí ẹnìkọ̀ọ̀kan nínú àwọn tó dá sí ọ̀rọ̀ yìí tí ò ní gbé tiẹ̀?
Ìwé tí ò ní pín tiẹ̀.
Tí ò ní pín tiẹ̀.
Tẹ́ ẹ dá sọ̀rọ̀ bàǹtàbàǹtà ń.
Tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ bàǹtàbàǹtà wọn.
Tí ò rí bẹ́ẹ̀.
Tí ò rí bẹ́ẹ̀.
Ẹ pín.
Ẹ pín bẹ́ẹ̀.
Òun ló fà á tí wọ́n sọ pé ńjọ́ tí àná Muhammad kò sí láyé mọ́. Hasanu Sabit akọni ànábì ojú ogun ti wá dá, Ọlọ́run ti dá sọ̀rọ̀ ọjọ́ tó lè gbé gbé tí lè gbé. Hasan Sabit wá lọ bá ìyàwó Aisha ọfẹ bí lọ́rọ̀, ó wá wọlé. Masruk ọ Masruk yẹn ní ọmọ ọ̀dọ̀ Aisha gangan, òun wá wà ń bẹ. Hasan Sabit wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ Aisha tán, ó wá jáde padà. Masruk lòun wá wọlé wá ní à ìyá wa, ẹ tún wá gba Hasan Sabit láyé kójú kó tì í, ẹ má bó ṣe jẹ́ ni. Aisha ní kí báwo ló ṣe jẹ́, ó wà náà tó dá sọ̀rọ̀ ń jò níyì nígbà ń gbégbé kúgbé ká òun náà wà ń bẹ. Aisha lọ́mọ ṣe o, ó ní sọ̀rọ̀ Ọlọ́run ò ti wá sẹ́mọ́ ẹ̀ lábáyé pé lìkúlì.
لكل امرئ منهم ما اكتسب من الإثم.
Kò sẹ́yìn tí ò ní pín tiẹ̀. Ó ní sójú ẹ̀fọ́ ńgbà tá ànábì wà láyé, ó rí kó ti da fọ́jú.
Ǹjẹ́ tí ojú rẹ̀ fọ́ nígbà táwọn ẹbí ń bẹ láyé ni? Ọ̀wá ni kó ti wá di afọ́jú báyìí.
Ṣé kò rí kó ó ti da fọ́jú, ó ti gbà pín tiẹ̀.
Ó ti gbà pín tiẹ̀.
Bọ́ńkálùkù wọn náà ṣe gbà pín tiwọn náà nu.
Bí oníkálukú wọn ti gbà pín tiwọn náà nù.
Bọ́rọ̀ bá délẹ̀ tó ọba mọ bí ó yẹ kó tò sí, ọ gbà pín tiẹ̀ náà.
Bí ọ̀rọ̀ bá délẹ̀ tí ọba mọ bí táyẹ kó tó yọ gbà pín tiẹ̀ náà.
Ó lọ sọ ní sóun náà máa béèrè wọn àná kọ́ máa wọlé wa kọ́ wọlé ó rí bí sí lọ gí ẹ̀gì ẹni ó ti gbà pín ẹ̀. Ọlọ́wọ̀ ọ̀yá fi wọn nínú ọ̀rọ̀ wọn.
والذي تولى كبره منه له عذاب عظيم.
Ọlọ́run
كبره منه.
bọ́rọ̀ bá wa ṣẹlẹ̀ nù jọ ọ̀gá eléri ibú máa wá wà tọ́ pé òun ní ọ̀wá rù.
Ǹjẹ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nínú ìjọ ọ̀gá olórí ibú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé òun ní òrù.
Kódà bí wọ́n fẹ́ rójú tó ọ̀rọ̀ òun ní oníjà wọ́n rójú tó ẹ.
Kódà bí wọ́n bá rójú tó ọ̀rọ̀ kò ní jẹ́ wọn rójú tó ẹ̀.
Abdullahi ibùnú báyìí ibùnú Salul òun lè lérí mọ̀nàfìkì òun lọ́sà ní rárá o, ànábì má da lọ ọ ṣe o, ọlọ́ọ̀ni tàwa lá.
الذي تولى كبره منه له عذاب عظيم.
Ọlọ́ọ̀ni wọn ò ní bọ́ yọ jẹ ìyà azabu na asim ìyá ẹlẹ́tẹ̀rọ ni ọ jẹ máa ń tọ́ fẹ́ dálẹ̀ o.
Ǹjẹ́ máa ń sọ fẹ́ dálẹ̀?
Sì máa ń tọ́ fẹnu sọ.
Sì máa ń sọ fẹnu sọ.
Kó àbọ̀ bá lágbára bí wọ́n bá ti ń purọ́ mọ́ yà bí wọ́n bá ń dìtẹ̀ yàn dìde ń bẹ̀ torí tí ìyá bá dé yọjọ kàn yín ni.
Tó kódà bọ̀ bá lágbára bí wọ́n bá ń dìtẹ̀ yẹn dìde ń bẹ́ẹ̀ torí tí ìyá bá dé yọjọ kàn yín ni.
Ìyá rẹ̀ gan ó ju ẹ̀yin tẹ̀ jòkó lọ o. Ìyá tún máa ń jà sẹ́yìn ẹ̀yin tẹ̀ jọ fà ẹ́ ti lọ tán. Ìyá ọmọ wa jà lérí ọmọ kíní, ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, dédé ọmọ keje, ègún ọmọ ké. Bí abẹ́ lọ́n kò ní gbọ́ nígbà táwọn bàbá rẹ̀ ṣe ń jò ní ẹ̀san rẹ̀ nígbà wọn. Ọlọ́run ní tàwa lákìbìrà ẹni tó gbèrú wọn Ọlọ́run yóò jẹ ìyà.
تولى كبره منه له عذاب عظيم.
Ọlọ́run ò tí ì dúró.
لولا إذ سمعتموه ظن المؤمنون والمؤمنات بأنفسهم خيرا.
Ọlọ́run ní kì bá dá ńgbà tọrọ rí bẹ́ẹ̀, ẹ̀yin mùmíní lọ́kùnrin àti mùmíná lóbìnrin abarilẹ̀ bá dá sọ̀rọ̀ yìí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ nínú ìjọ tó rójú tó ẹkú tó Ọlọ́run tó là wá ọ̀rọ̀ yìí a lè jẹ́ bí wọ́n ṣe ń wí.
وقالوا هذا
إفك مبين.
Ọlọ́run kò bá dá kí wọ́n sọ pé ó fi kò mọ̀ bí inú àdàpọ̀ arọ́mọyàn tó ga lílé ìyàwó ànábì ìyá wa Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run kò bá dá fún yín kẹ́ ẹ ti sọ́nù bẹ́ẹ̀.
لولا جاءوا عليه بأربعة شهداء.
Ọlọ́run ní ṣebí kọ́ ìdá ntí sẹ̀rí àsọ fún wa ń pa sìnáwà agbọ́dọ̀ sẹ̀rí àti jáde ń bẹ̀ ni kó o tó lè sọ pé èèyàn ṣe sìná ọ̀rẹ́ ẹlẹ́rìí mẹ́rin.
Ǹjẹ́ kó tó lè sọ pé yẹn ṣe sì náà ó rí ẹlẹ́rìí Mẹ́rin.
Ọlọ́run tó wá pọ́n dé pẹ̀lú ẹlẹ́rìí mẹ́rin ni.
فإذ لم يأتوا بالشهداء فأولئك عند الله
هم الكاذبون.
Òpùrọ́ ni wọ́n.
ولولا فضل الله عليكم ورحمته في الدنيا والآخرة.
Ọlọ́run ní tí ẹ bá ṣe pé lọ́ọ̀lá.
فضل الله عليكم ورحمته.
Tí ẹ bá pọ́lẹ̀ mi Ọlọ́run ọba ti síwájú lérí yín ni àti kémi Ọlọ́run ọba ti síwájú ni.
في الدنيا والآخرة.
Láyé àti lọ́run.
لمسكم فيما أفضتم فيه عذاب عظيم.
Nítorí èyí tẹ̀ ṣeun gbogbo yín ní ìbá fọwọ́ yà mú. Nítorí ìwà tẹ̀ wù ìbáníkíyà ọ̀jẹ̀ yín, ìyá Ọlọ́run èsì rọ̀.
Ǹjẹ́ ìyá Ọlọ́run ọba kì í rọ̀?
Àmọ́ làmì ti síwájú àti kẹ́ mi.
Àmọ́ lèmi Ọlọ́run ọba ti síwájú àtìkẹ́ mi.
إذ تلقونه بألسنتكم وتقولون بأفواهكم ما ليس لكم به علم.
Ọlọ́run nígbà tẹ̀ ń fi àwọn yín tẹ̀ fi ń lura wọn, ẹ wá ń fẹnu yín gbọ́rọ̀ ọ̀rọ̀ káàkiri ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀.
وتحسبونه هينا وهو عند
Ọlọ́run lè tẹ̀ ń ṣe ni ẹ rò pé nǹkan tó fúyẹ́ ní lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló ti tóbi lọ́dọ̀ èmi Ọlọ́run.
لولا إذ سمعتموه قلتم.
Ọ̀n tó wa pé làwọn ìsẹ̀mí ìtumọ̀ ńgbà tẹ́ gbọ́ òun káyọ̀ pé ńgbà tẹ́ gbọ́ ọ̀rọ̀ ni.
قلتم ما يكون لنا أن نتكلم بهذا.
A gbọ́dọ̀ máa sọ nǹkan tá a ní máa parẹ́, ojú Ọlọ́run ló tọrọ yìí.
سبحانك هذا بهتان عظيم.
Máa wọ nǹkan méjì tọ́lọ̀ ń lò. Ibi ọ̀rọ̀ ń kọ́ lọ lára dé, ó pè ní ufuku, ó tún pè bùtán.
إفك مبين، إفك مبين.
Ufuku mùbínú.
هذا بهتان عظيم.
Ọlọ́run ní ìdọ̀rọ̀ rúmọ̀ yẹn lọ́wọ́ lélẹ́yìí kẹ́ kàfẹ́ dọ̀rọ̀ rúmọ̀ àìsàn lọ́wọ́ kẹ́ yí nǹkan padà sí bí ó ṣe lọ.
يعظكم الله أن تعودوا لمثله أبدا إن كنتم مؤمنين.
Allahu Akbar. Àti gbogbo rẹ̀ wá lọ́dọ̀ ẹnìkan, ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa.
Ǹjẹ́ gbogbo rẹ̀ kì í wá lọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ ẹnìkan àfọ̀dọ̀ Ọlọ́run bá ní tiwá?
Bá a dọ̀rọ̀ ń bá dáyà ń padà.
يعظكم الله.
Yẹ ìsókòmọ́ láwò ó ní nà láì fìtí kún àti fatiwa tí wá sí Ọlọ́run náà ní í ṣe, Ọlọ́run ní í ṣe wá sí fún yín o.
يعظكم الله أن تعودوا لمثله أبدا.
Yẹ ìsókòmọ́ láwò àtọ́lọ́ náà ní í ṣe wá sí.
يعظكم الله.
Yẹ ìsókòmọ́ láwò, Ọlọ́run ní í ṣe wá sí fún yín o. Àti ṣe wá sí àtẹ́sí Ọlọ́run ní wá sí.
Ǹjẹ́ Ọlọ́run bá ní ṣe wáàsí fún yín? Àti tí Ọlọ́run bá ní wáàsí ṣíṣe.
Ànábì jogun wá sí lọ́dọ̀ Ọlọ́run ní.
Ànábì jogun wáàsí lọ́dọ̀ Ọlọ́run bá ní.
Iṣẹ́ ẹni.
يعظكم الله.
Bẹ́ẹ̀ bá jẹ́ ànábì Ọlọ́run tí ó bá wá jẹ́ kóbọ́nù òjíṣẹ́, ipò rẹ̀ wá pé òjíṣẹ́ Ọlọ́run jẹ́ ànábì Ọlọ́run lọ.
Ǹjẹ́ òjíṣẹ́ Ọlọ́run bá ojú ànábì Ọlọ́run bá lọ?
Ẹbí 124,000 àwọn ànábì Ọlọ́run.
124,000 ní àwọn ànábì Ọlọ́run.
Ọlọ́run wá yọ 313 bẹ́ẹ̀ pé kí wọ́n máa jó jíṣẹ́ wá wo òǹkà 313 inú 124,000. Kọ̀ wá ní tẹ́tà èdọ̀run.
Allah.
Àwọn onímọ̀ máa pọ̀, dàkátìrọ̀ máa pọ̀, parafisọ̀ máa pọ̀, lẹ́kṣọ́rà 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 gbogbo wọn. Àwọn àmì náà tún ní mímọ́, wọn ò lè kọ́ tíra, àwọn àmì náà ní mímọ́, wọn ò lè. Àmọ́ àfà ohun àṣìta ni ọmọ jíṣẹ́ mi wé pọ̀.
Ǹjẹ́ oníwà àtijọ́ máa jíṣẹ́ mi Ọlọ́run bá wèé pọ̀?
يعظكم الله. يعظكم الله أن تعودوا لمثله أبدا.
Yẹ isukumu láwọ. Ọlọ́run ní ì ń ṣe wáàsí fún yín, kò pé ní nǹkan míì. Níjọ́ tó lọ́dọ̀ ànábì ní sọ fún pé kọ́díjà ti kù mọ́ ìsàtún mi.
من ربكم
وشفاء لما في صدور وهدى
Lè máa fi.
هدى ورحمة للمؤمنين.
قل بفضل الله وبرحمته وبذلك فليفرحوا
Mọ́tì.
هو خير مما يجمعون.
Ọlọ́run ní mò ń ṣe wáàsí fún yín lédè yìí tẹ́ ẹ ṣe yìí.
أن تعودوا لمثله أبدا
Ẹ gbọ́dọ̀ padà sírù nǹkan báyìí mọ́ láéláé.
إن كنتم مؤمنين.
Tẹ́ ẹ bá jásí pé mú mi níbà níyín.
ويبين الله لكم الآيات والله عليم حكيم.
عليم حكيم.
Ọlọ́run ní mò ń ṣàlàyé ayẹ̀mí Ọlọ́run àmì mi fún yín làálàá kún.
والله عليم حكيم.
Nítorí pé mi Ọlọ́run àlímú náà kì í mo ní ìmọ̀ ní mi mo sì mẹjọ́ dá yín ìṣẹ́jọ́ dárí.
إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا.
Bí wàhálà bá fẹ́ bẹ̀rẹ̀, ọ̀dọ̀ àwọn kan ní ti bẹ̀rẹ̀.
Ǹjẹ́ bí wàhálà bá fẹ́ bẹ̀rẹ̀, ọ̀dọ̀ àwọn kan ní ti bẹ̀rẹ̀.
Gbogbo tó bá rí tó di ọ̀ràn láyé, àwọn kan wọ́n pilẹ̀ rẹ̀ mẹ́ta mẹ́rin méjì ni. Ẹja sọ báyìí, ẹja wí báyìí, ẹja rògbò ẹ̀. Ọlọ́run láwọn tí wọ́n wá sọ wá rẹ́ni tó dá wàhálà lẹ̀ àtiwọ́ tó ń sí àrẹ̀.
Ǹjẹ́ ẹni tó dá wàhálà alẹ́ àti wọn tó ń pín káàkiri.
Nǹkan rẹ ni kò sí à má sí à nǹkan bú mọ́.
Ǹjẹ́ nǹkan rẹ ni kò sí ẹ̀ má ti nǹkan.
Àyà ẹni tí bá ń sí àbúrú káàkiri ni o. Ọlọ́run láwọn tó já sí pé.
يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا.
Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ń sí à tí wọ́n fẹ́ràn kí wọ́n máa sí àbàjẹ́, gbogbo àwọn tí wọ́n nígbàgbọ́ tẹ́lẹ̀ wọ́n máa fi dọ̀kan wọn rú.
لهم عذاب أليم.
Ọlọ́run ni wọ́n ní bọ́ ìyà ẹlẹ́tẹ̀ ló ń bẹ fún wọn.
في الدنيا والآخرة.
Wọ́n jìyà láyé, wọ́n tún jẹ lọ́run.
والله يعلم وأنتم
لا تعلمون. Ọlọ́run tó ṣẹlẹ̀ yín ọmọ sósojú yín ni Ọlọ́run kò sojú yín àmọ́ sojú èmi.
Ǹjẹ́ Ọlọ́run ọba ní kò sojú yẹn àmọ́ ṣe bí ó sojú èmi Ọlọ́run ọba.
Ó sojú èmi Ọlọ́run.
Ó sojú èmi Ọlọ́run.
Àwọn kankan bẹ láyé tí ò gbọ́dọ̀ dìjà.
Àwọn kankan ń bẹ láyé tí ò gbọ́dọ̀ dìjà.
Tá a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
Tá a sì gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀.
Ó sùn.
Kó sùn.
Ọwọ́ alálàárí yàn.
Ọwọ́ alálàárí yẹn.
Wípé ń fún Ọlọ́run.
Ń fún Ọlọ́run.
Ọwọ́ ají òdìgbájúrù.
Ọwọ́ ají òdìgbájúrù.
Wọ́n ní kí ló ṣe fún ọ?
Wọ́n ní kí ló ṣe fún wa?
Mo rí lójú náà tí ń fún mi lọ́rùn ni.
Mo rí lójú ọrùn tí ń fún mi lọ́rùn ni.
Bẹ́ẹ̀ ni ẹ̀dá tí máa fi wọ́n ní wọ́n pé já.
Bẹ́ẹ̀ ni ẹ̀dá tí ń bá fi wọ́n ní wọ́n pé já.
Kò sójú ẹ̀ wọ́n gbé wá bọ̀ ni nà.
Kò sójú rẹ̀ wọ́n gbé wá bọ̀ ni.
Àlùkùránì ti fún wa kọ́ ìdá pé anything tí wọ́n bá gbé wá bá yín, anything ọ̀rọ̀ fatabayanu.
إن جاءكم فاسق بنبأ فتبينوا أن تصيبوا قوما بجهالة.
فتصبحوا على ما
فعلتم نادمين.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jó lórí.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olórí?
Ntọ́ tí wọn kò sójú ẹ̀ wọ́n gbé wá bọ̀ ni wádìí ẹ̀.
إن جاءكم فاسق بنبأ فتبينوا.
Òkè òní tán lẹ̀ tá ìjà méde.
Ǹjẹ́ kò kí kò ní tán lẹ̀ díẹ̀ kí á máa láwọn èdè.
Ọlọ́run ní táwọn kò kíyàn bá ti gbé ọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀ wá fatabayanu.
فتبينوا.
Wádìí ọ̀rọ̀ yẹn kó o fi dí òótọ́ múlẹ̀.
أن تصيبوا قوما بجهالة.
Torí òkòsókò àyìnbá kan. So Ọlọ́run fúnra ẹ̀ ní sọ̀rọ̀ yìí.
والله يعلم وأنتم
لا تعلمون.
Ẹ̀ má èmi mọ̀ mọ̀nà. Báyìí àti ìrìn rẹ̀ padà sáà ní yín kò sójú yín àmọ́ sójú èmi Ọlọ́run.
ولولا فضل الله عليكم ورحمته.
Tẹ́ ẹ bá ṣe gbọ́dọ̀ Ọlọ́run mi, ọlá mi Ọlọ́run tí mo ti ṣe lé yín lérí síwájú.
وأن الله رؤوف
Àwọn àfọ aláyàgbẹ̀ nìyí gan kọ̀yọ̀ ànábì lẹ̀.
Sallallahu alaihi wasallam.
Kìí sàn sábẹ́ nìkan lọ́wọ́lá fọ́dílù láì alẹ́.
عليكم ورحمته.
Ọ̀kadà kọ ẹni ebi wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ní ọmọ lọlé wọn.
Allah.
Tí wọ́n dẹ̀ mí rẹ̀ rú.
Allah.
Ọlọ́run ní lòlá.
لولا فضل الله عليكم ورحمته.
Tí ẹ bá ṣe bọ́lá mi ni tí mo ti ṣe, mo ti parí ọlá mi lé yín lérí.
وأن الله رؤوف رحيم.
Ìkẹ́ mi sì ti bò yín dàrú. Ọlọ́run ló dùn mí.
Allah.
Àmọ́ wa anna Allaha gafuru rahim. Ọlọ́run ní ràhúfú
رحيم.
Ràhúfú rahim. Ọlọ́run ní àmọ́gbà tó rí báwọn ràhúfú tó aláàánú ni mí. Rọ̀hìmù ọba tí kẹyàn ní ibo ní dà yín sí. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, àmọ́ àwọn tí a ṣe bẹ́ẹ̀ nú yín Ọlọ́run ní à wọn ò ní lọ wọ́n jẹ ìyà.
الذي تولى كبره منه له عذاب عظيم.
Dákun má tóbi àsábù àsímù tìgbẹ̀yìn wọn lọ́dà.
ولولا فضل الله عليكم ورحمته
وأن الله